Àwọn Mùsùlùmí ni wọ́n ti rọ̀ láti fi Ọlọ́run Ọba Allah síwájú nínú gbogbo ìdáwọ́lé wọn. Èyí ni àfihàn ìgbẹ́kẹ̀lé pátápátá àti ìfiraẹnisílẹ̀ fún Ọlọ́run Ọba Allah. Èyí ni kókó ọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan ti ọdún 2026 tí mọ́sálásí gbogbogbò ti Ìjẹ̀bú-Òde ṣàgbékalẹ̀ rẹ̀ fún àwọn Mùsùlùmí òdodo. Fatima Hasan jábọ̀ ìròyìn, ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan ẹlẹ́ẹ̀kẹrin irú ẹ̀ tí mọ́ṣáláṣí gbogbogbò ti Ìjẹ̀bú-Òde dá lórí ìgbàgbọ́ àti ìfaradà. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àkòrí tí wọ́n pè ní gbígbẹ́kẹ̀lé Allah ní àsìkò ìṣòro, ìdènà àti ohun tí à ń retí látọ̀dọ̀ àwọn Mùsùlùmí. Ọ̀mọ̀wé Mustapha Bello ti ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ ẹ̀sìn ní Fásitì ìpínlẹ̀ Èkó ṣe àtẹnumọ́ pàtàkì fún gbígbẹ́kẹ̀lé Allah pátápátá, pàápàá jùlọ lásìkò tí ènìyàn bá ń kojú ìṣòro. Olùdánilẹ́kọ̀ọ́ náà tún ṣàlàyé síwájú sí pé ó ṣe pàtàkì kí àwọn Mùsùlùmí gba ojúṣe ìgbésí ayé wọn ní kíkún kí wọ́n sì mọ ààlà àti agbára wọn dípò ṣíṣe àníyàn bí nǹkan ti rí. Ó rọ àwọn Mùsùlùmí òdodo pé kí wọ́n máa fi ti Ọlọ́run Allah síwájú nínú gbogbo èrò wọn àti ìdáwọ́lé wọn. Èyí ṣe àfihàn ìfi ara ẹni sílẹ̀ pátápátá àti ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run Allah.
Ó lè bẹ̀rù mi oṣù pé wá nǹkan tẹ́ẹ̀fì máa kọ̀nẹ́ẹ̀tì mi ní gbogbo ìgbà. Nígbà tí a tó gbà tó lágùn ọ̀fọ̀ àmọ̀ nǹkan tá a ṣe fọ́lọ́run tọ́lọ́run fi ṣàánú wa báyìí tó fi wálẹ̀ tó fọ́lọ́ làáfíà. Àfi ká máa ṣe gbogbo ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, ká wá tún ṣe, ká ṣe àṣekún ẹ̀. Ni mo sọ pé nínú ọ̀dọ́ nínú ìṣesí Ọlọ́run, gbogbo ohun tẹ́yà bá ń ṣe ní ti dáadáa kó máa ṣe lọ, kó máa wẹ̀yìn. Ẹ̀wọ̀n ọ̀sán ẹlẹ́sàn ṣèbọ́lọ́ fúnra rẹ̀ mọ̀ kò ń ṣe.
Lára àwọn ènìyàn pàtàkì tó wà níbi ìdánilẹ́kọ̀ọ́ náà ni Olísà ti Ìjẹ̀bú-Òde, Abdulrasheed Adésànyà, Kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábù pẹ̀lú àwọn ènìyàn pàtàkì míì tó péjú síbẹ̀. Wọ́n ṣàfihàn ìwòye wọn lórí ìdánilẹ́kọ̀ọ́ àti àkòrí ìdánilẹ́kọ̀ọ́ náà fún ìdàgbàsókè àwọn Mùsùlùmí òdodo. Díẹ̀ lára àwọn ènìyàn tó kópa nínú ìdánilẹ́kọ̀ọ́ náà ṣàpèjúwe ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún náà gẹ́gẹ́ bí ohun tó sọ ìgbàgbọ́ wọn jí nínú Ọlọ́run Ọba Allah, pàápàá jùlọ nínú oṣù mímọ́ Ramadan. Ìdánilẹ́kọ̀ọ́ náà jẹ́ orísun ìmísí àǹfààní láti ṣe ìrànlọ́wọ́ pẹ̀lú ẹ̀bùn fún ìtànkálẹ̀ ẹ̀sìn Islam. Láti iléeṣẹ́ ti Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Kúkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.